That criminal man, Buhari, Muhammadu Buhari, he don die. See, I'm alive today.
Lára nǹkan táwọn Yorùbá tí wọ́n gbàgbọ́ ni wípé ikú kò ṣeé máa fi yọ̀yàn, ikú kò ṣeé máa fi yọ èèyàn. Ìdí tí Yorùbá ò ṣe fi ń fi ikú yọ̀ọ̀yàn ni wípé gbogbo wa pátápátá la dágbádá kú, gbogbo wa pátá la máa kú lọ́jọ́ kan. Ọjọ́ tí kálukú wa máa kú, òun la mọ̀. Ibi tí ikú tó máa pa wá sí, òun ni òye kó wá. Irú ikú tó máa pa wá, òun ni òye ẹ̀dá. Ẹni tí kú kàn kò lè mọ̀, tó bá mọ̀ gan kò ní lè sọ. Gbogbo àwọn eléyìí lọ́lọ́run fi pamọ́ lórí àṣírí nípa ikú. Ẹyọ kan ṣo tó jẹ́ ká mọ̀ ni wípé ẹnikẹ́ni tó bá ti wá ilé ayé yìí, gbogbo wa máa kú. Fúndìí èyí, àwa ẹ̀yà Yorùbá, a kì í fi kú yọ ni. Kò sí bẹ́ni yẹn bó ṣe lè jẹ́ èèyàn burúkú tó, tónítọ̀hún bá kú, dípò kí Yorùbá máa fẹnu ṣáátá onítọ̀hún lẹ́yìn ikú ẹ̀, wọ́n á kúkú panu mọ́. Ṣùgbọ́n ó fẹ́ dàbí ẹni wípé irú ìgbàgbọ́ yìí kò common láàárín àwa Yorùbá mọ́. Ó ti wá di nǹkan tí àwọn èèyàn máa ń ṣe ń sìn wípé téèyàn kan bá kú, especially if the person is perceived to be wicked while he was alive, ẹ wá ráwọn èèyàn tí wọ́n á máa fi onítọ̀hún ṣe yẹ̀yẹ́ tàbí tí wọ́n á máa dunnú lórí ikú ẹ̀. Ṣùgbọ́n èmi sì gbàgbọ́ wípé kò ń ṣe nǹkan tó yẹ ká máa ṣe. Now, it is no more news that the former president, General Muhammadu Buhari, is late. Ó kú lánàá Sunday. I am not one of his fan at all. Mi ò sínú àwọn fans Buhari. As a matter of fact, while he was in the presidency, mi ò gbà tiẹ̀ torí oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀ nínú government Buhari nígbà yẹn, and because of so many bad economic policies tí government Buhari tí wọ́n ṣe, ó pẹ̀lú ohun tó sún wa débi tá a dé yìí ní Nàìjíríà. I don't like his government, but nígbà tí mo gbọ́ pé ó kú, I was so sober and ó dẹ̀ dùn mí. Ṣùgbọ́n mo ti wá ń rí lórí internet tí àwọn èèyàn tí wọ́n ti ń mock Buhari pẹ̀lú ikú, pẹ̀lú bó ṣe jẹ́ pé ó ti kú yìí náà, àwọn èèyàn dẹ̀ ń mock ẹ̀. I think this is not very good. I think this is not good. Bóyá èmi ni mo dẹ̀ wrong o, but I think it is not very good kéèyàn kú, ẹ máa wá fi ṣe yẹ̀yẹ́. Àwọn ẹlòmíì tún gbókùú ẹ̀ ṣépè. Gbogbo tí mo ti rí lórí internet, bóyá táwọn èèyàn fi sí under comment section fídíò kan ni, tàbí comment section post kan, tàbí táwọn èèyàn tí wọ́n post fúnra wọn tí wọ́n ń gbé òkú Buhari ṣépè, kò rí lè dùn mí bíi ti fídíò kan tí Chief Sunday Igboho tí mo rí tí wọ́n ṣe. Ìyẹn ló rí lè dùn mí díẹ̀, because I think Chief Sunday Igboho should know better. Fídíò tí Chief Sunday Igboho tí wọ́n ṣe òun lélẹ̀.
Good evening, ladies and gentlemen. I thank God for my life today. My people, Buhari don die. See life. See life. The Buhari criminal man that is sent DSS and military to come and kill me middle in the night in July 1st, 2021. He died today. See life. My people, we're supposed to learn about this. That criminal man, Buhari, Muhammadu Buhari, he don die. See, I'm alive today. I thank God. God, thank you for my life today. Criminal Fulani man that is with some Yoruba, with some stupid Yoruba people that gang up and come to my house middle in the night. They try to take my life, but God said no. If God say yes, nobody can say no. God say no. See life, you don die today. Thank God. God, I thank you.
Lérò ọkàn tèmi, I think this video is unnecessary. Tínú Chief Sunday Igboho bá tiẹ̀ dùn, inú èèyàn máa ń dùn naturally pé my tormentor is dead. Ẹni tó bá ń fara nìyàn, tó ń fìyà jẹyàn, tírú ẹni yẹn bá kú, ó lè dùn láwọn apá ibìkan nínú yàn, kó dùn mọ́yàn nú, but you don't even have to show it láti jẹ́ káwọn èèyàn mọ̀ pé you are happy. Now, you saying that Buhari is dead now, you are still alive, do you know what is going to happen tomorrow? Ta ló mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀ sóhun lọ́la? Òun la ṣe ń sọ wípé Téèyàn kan bá ti kú, whatever whatever iṣẹ́ láabi tẹ́niyẹn ò bá ti ṣe, ẹ jẹ́ ká fohùn àtọlọ́run lẹ̀, ẹ jẹ́ ká filẹ̀ pẹ̀lú Ọlọ́run, ẹ jẹ́ ká wá reflect lórí ikú ẹ̀ yẹn wípé tí kú bá délé nìyí náà, ìwọ tó ń fìyàn kan ṣe yẹ̀yẹ́, ṣé bẹ́ẹ̀ nìwọ náà da 100%? Ṣé bẹ́ẹ̀ nìwọ gan-an ló kù sáwọn apá ibì kan? Ṣé bẹ́ẹ̀ ló jẹ́ pé tí kú bá délé ní tó wọlé tó ẹ̀ wá straight, ọ̀run tààrà ló ń lọ? Ṣé bẹ́ẹ̀ ló jẹ́ pé ìwọ náà o ò ti pa ẹnìkan lẹ́kún jayé rí? Ṣé bẹ́ẹ̀ ló jẹ́ pé ìwọ náà o ò ti cheat èèyàn kan rí? Ṣé bẹ́ẹ̀ ló jẹ́ pé ìwọ náà o ò ti gbomijé lójú ẹlòmíì rí? Gbogbo apáta níṣòwò ògún, tẹ́já bá sọ lódò, àmọye tó tó. Mi ò wá láti defend Buhari o. Mo ti sọ láti lẹ̀ pé èmi fúnra mi as a person, I did not like his administration. Mi ò dẹ̀ like government Buhari because of so many pains tí Buhari tó kó bá Nigerians. But since tó ti kú yẹn, the right thing fún every other person ni wípé ká ní sober reflection as a result of ikú Buhari, ká má dẹ̀ fi ikú yọ ọ́. Yorùbá ò kì í fi ikú yọ ẹ̀dá kankan, no matter how bad the person may be. Ẹ lọ béèrè wò, nínú ìgbàgbọ́ àwọn Yorùbá ló wà, wọ́n ń fi ikú yọ̀yàn. Téèyàn bá kú, Yorùbá ò kì í fi ikú yọ ẹni tó bá kú. Apart from ikú, wọ́n ń fọmọ yọ̀yàn náà. Téèyàn bá jẹ́ àgàn, Yorùbá ò kì í fọmọ yọ̀yàn. Tí jàǹbá kan bá dẹ̀ ṣẹlẹ̀ síyàn, Yorùbá ò kì í fi yọ̀yàn, no matter how bad the person is. Ó lè dùn nínú yàn, ẹlẹ́ran ara ní gbogbo wa, ṣùgbọ́n èèyàn máa pa mọ́nú ni. You don't have to show it to people that you are happy because somebody died. Tẹ́nìkan bá kú, ó yẹ kó jẹ́ sober reflection fún àwa tó kù wípé ẹni tó kú yìí, ọjọ́ tó kú, àsìkò tó kú yìí, ṣó rò pé òun fẹ́ kú ni? Eléyìí tó túmọ̀ sí wípé àwa tó kù náà tá àti kú, oníkálukú ò lè sọ ìgbà tóun máa kú, oníkálukú ò lè sọ nǹkan tó máa ṣokùnfà ikú òun. Ìdí nìyẹn tó jẹ́ pé àwọn Yorùbá, ó tiẹ̀ ń ṣe Yorùbá nìkan, ẹnikẹ́ni tó bá ní ìtara ẹ̀mí kò ní máa fèèyàn tó bá kú, kò ní máa fi ṣe yẹ̀yẹ́. My personal opinion ni wípé whatever tí Buhari ò bá ti ṣe, he did it not as Buhari but as a president of Nigeria nígbà yẹn. Ṣe rí, ó máa ń easy fún àwọn èrò wòran tí wọ́n ń wo bọ́ọ̀lù láti máa fẹnu sọ pé, "Ah, ó bá ti gbá síbẹ̀ yẹn, ibẹ̀ yẹn ló bá gbá sí. Ah, ó yẹ kó gbá bọ́ọ̀ yẹn báyìí." Ó easy fáwọn tí wọ́n bá jókòó tí wọ́n ń wo bọ́ọ̀lù láti máa sọ bẹ́ẹ̀. Ẹni tó wà nínú pitch gangan tó ń gbá bọ́ọ̀lù lọ́wọ́, tí bọ́ọ̀ wà lẹ́sẹ̀, òun ló mọ̀ pé kò rọrùn, kò easy láti ṣe olórí ilé, olórí family lásán, family of five: ìwọ, ìyàwó, ọmọ mẹ́ta; ìwọ, ìyàwó, ọmọ kan; ìwọ, ìyàwó, ọmọ méjì. Kò easy láti ṣe olórí ilé, ká má ṣe sọ olórí ìlú, ká má ṣe sọ olórí orílẹ̀-èdè tó tóbi tó Nàìjíríà with over 150 million people. So Buhari could have made a lot of mistakes, which he also admitted nígbà tí ó ń kúrò ní presidency tí wọ́n hand over fún President Tinubu. He said it. Ó ní in his capacity as president, òun lè ti ṣe àwọn kan tó mú àwọn kan bínú tàbí tó jẹ́ káwọn kan rí òun gẹ́gẹ́ bí olórí tí ò ṣe fọkàn tán. Ó ní òun bẹ̀ gbogbo ọmọ Nàìjíríà ká dáríjì òun. Gbogbo àwọn tó bá ti ń fẹ́ kúrò nípò ni wọ́n máa ń sọ bẹ́ẹ̀, because ohun tí wọ́n ń rí nígbà tí wọ́n ń ṣèjọba lọ́wọ́ ó yàtọ̀ sí ní táwa ń rí. But by and large, tán bá ṣe mistake yẹn, a lè bá wọn wí, a lè criticize wọn, a lè gbé wọn ṣépè tí nǹkan tí wọ́n ń ṣe yẹn tó bá jẹ́ nǹkan tí ó mú ìnira bá wa aráàlú. Ṣùgbọ́n the moment tẹ́ni yẹn bá ti kú, the moment tẹ́ni yẹn bá kú, that should call for a sober reflection on the part of àwa tó kù. Kò ń ṣe pé ká máa wá gbé wọn ṣépè ní time tí wọ́n kú yẹn. So that is the purpose of this video. Mi ò condemn Chief Sunday Igboho, ẹni tó bá ló mọ̀ o, but whatever the case may be, since tẹ́ni yẹn ti kú, gbogbo grudges téèyàn bá dẹ̀ ti ní against ẹ̀, èèyàn gbọ́dọ̀ jẹ́ kí ó lọ ni. Ọlọ́run á ṣàánú fún wa. General Muhammadu Buhari, Ọlọ́run kó tẹ́ yín sáfẹ́fẹ́ rere. Àwa tó kù, Ọlọ́run kó dá wa sí. Ire o.